Mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn ọlọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jù. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó inú ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti máa ń ṣe. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ní èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lówùrọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, òkèlè àkọ́bùn mi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ẹni tí ń ṣe ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó sọ níbi tí ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lẹ́yìn odi ní òkè òkun láti ṣe àwọn nǹkan kan. Kí ni ìyàwó ààrẹ sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà tàbá ń sọ̀rọ̀ nípa Godswill Akpabio, ó ti sọ di mímọ̀ o nínú ọ̀rọ̀ rẹ̀ nípa ti ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ìdí rèé tí wọn kò ní fi ní ìṣọ̀kan láàárín ara wọn. Ẹ láǹfààní àti mọ ìdí tí ó sọ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín pé iléeṣẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tako ìròyìn kan wípé rárá o, àwọn ò fún Aisha Yesufu ní àmì ẹ̀yẹ kankan rárá. Iṣẹ́ gbórúkọ rẹ̀ lára àwọn èèyàn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu dárúkọ kò sí ń bẹ̀ o. Ẹ má gbọ́mọ bàfọ́sùn. Ẹ láǹfààní láti gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ o, eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn àjọ kan tó fi ìdí kalẹ̀ sí ilẹ̀ òkèèrè. Wọ́n ti sọ di mímọ̀ o fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ó dọwọ́ yín o, gbogbo ọ̀nà tẹ́ bá lè fi ṣe ààbò fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣé o. Kí ló bí ọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé Nyesom Wike òun ló mà ti bu ẹnu àtẹ́ lu àwọn èèyàn kan tí wọ́n fi ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ wípé ó náwó rọ̀gùrọ̀gù sí ibùdó àgbáyé tí wọ́n ṣẹ̀ sí yẹn ICC. Ó ní ẹ̀yin èèyàn yìí kò yé yín. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Ebele Jonathan, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wo èmi kọ́ o, èmi ò fi ọ̀rọ̀ ètò ìpolongo kankan wípé mo fẹ́ jáde lọ́dún 2027, mi ò tí ì fi léde o. Èyí tẹ́ rí ń bẹ̀ yẹn èmi kọ́ ni mo fi síbẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó kìnnà, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Ọwọ́ bà wọ́n o, àwọn ará àti ọ̀hún rìn wá tí wọ́n wá ń lù wá ní jìbìtì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn Filipinos méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n rí ọwọ́ tó ṣáwọn ọmọdé Nàìjíríà wà lára wọn. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ wo ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú mọ̀lẹ́bí MKO Abiola ó ti jáde o. Ó ní kí ìjọba àpapọ̀ san owó gbèsè tí wọ́n jẹ MKO Abiola nígbà kan láyé, nígbà tó wà láyé, kí wọ́n san fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ o. Báwo lọ̀rọ̀ yìí ṣe lúgọ síta? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú.
Ní àárọ̀ òní, eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran. Wọ́n tún pàtó ọwọ́ wọn, wọ́n máa ṣe ìkọlù sí àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Benue. Ṣáwọn nìkan ni? Èèyàn mélòó làwọn Fúlàní tó pa lásìkò yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ eléyìí náà tó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjínigbé. Wọ́n ti rí wọn mú, wọ́n ti rí wọn mú àwọn ajínigbé tí wọ́n gba owó ìtúsílẹ̀ tí wọ́n tún na ẹni tí wọ́n jí gbé dójú ikú. À, eléyìí lágbára púpọ̀ o. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìhìn eléyìí ó lágbára. Àjọ EFCC wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan gbòógì ní ilé ìfowópamọ́ wípé ẹni yìí ó lùwà jìbìtì owó rọ̀gbùrọ̀gbù, owó náà pọ̀ o. Ẹ fẹ́ gbọ́, ẹ jẹ́ ká wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Agbákògbà ẹ̀rántí ẹni yìí ó ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà a sì ní ọ̀nà tó gùn láti ṣe kíni láti lọ tá a bá fẹ́ máa ṣe ẹgbẹ́ òṣèlú lóríṣiríṣi ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìṣèjọba àwarawa. Ó sọ ó, ilẹ̀kùn ẹ̀ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Àwọn fìjìláńtẹ́ wọ́n tún ṣekú pa ẹnìkan níbi tó ti ń gbìyànjú láti bá wọn mú afurasí kan. Irú kí leléyìí, ibo ló ti ṣẹlẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn-ún kí n lọ sí orí pápá ká lọ ṣeré ìdárayá. Tí n bá wá dé, àwọn àtúnṣe désàlẹ̀ kòkò. Ẹ̀kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ẹni tí ń ṣe alága fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù, ìyẹn ìdíje líìgì ti orílẹ̀-èdè Nàìjíríà, Ẹlẹ́gbẹ́lẹ́yẹ Gbẹ́ngà Ẹlẹ́gbẹ́lẹ́yẹ ló ti sọ dímọ̀ wípé ẹ wo, mo fẹ́ gbóṣùbà káre fún àwọn adarí ayò ní orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje NPFL wípé wọ́n ṣe dáadáa o. Àwọn náà wà lára àwọn adarí ayò lórílẹ̀-èdè àgbáláyé tí wọ́n dá púpọ̀ púpọ̀. Ó sọ ilé ìdí mímọ̀ níbi tí wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò ìdíje líìgì tí orílẹ̀-èdè Nàìjíríà tó ṣẹ̀ tẹnubọ epo yìí, nìyẹn NPFL. Gẹ́gẹ́ bí Ẹlẹ́gbẹ́lẹ́yẹ ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn yóò máa ṣe àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ láti rí pé ìdàgbàsókè ó dé bá àwọn adarí ayò yìí. Gẹ́gẹ́ bí Ẹlẹ́gbẹ́lẹ́yẹ ti ṣe sọ di mímọ̀ nígbà òun ti rìnrìn àjò káàkiri orílẹ̀-èdè àgbáláyé, òun sì rí bí àwọn adarí ayò kan ṣe ń ṣe ní apá abẹ̀yẹn, wọn kò ṣe tó àwọn tiwa lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí lòun fi sọ di mímọ̀ pé òun gbé fún wọn tán o, ní pé àwọn adarí ayò wa ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe dáadáa. Nínú kẹ́dẹ̀ má gbàgbé ní pé ọ̀kan lára àwọn adarí ayò yìí lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n mú un sí àárín àwọn adarí ayò tí wọ́n kópa níbi ìdíje Under 20 Championship èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Egypt. Ẹ̀rẹ̀ má gbàgbé wípé Akíntóyè Eunice òun náà ni wọ́n tuntun mú láti máa lọ kópa níbi ìdíje tí àwọn obìnrin WAFCON tí yóò máa wáyé ní oṣù tó ń bọ̀. Ẹlẹ́gbẹ́ sọ gbogbo ẹ̀ ó ní ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìdàgbàsókè nípa ti ọ̀rọ̀ àwọn adarí wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbábọ́ọ̀lù ọkùnrin Calvin Bassey. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti dìbò yàn ó gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tó ṣe dáadáa jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ní sáà tí ó ṣẹ̀ tẹnubọ epo yìí. Calvin Bassey òun ni wọ́n ní ó rí ìbò tó pọ̀ jù gbà láti rọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ sẹ́yìn láti lè rí pé òun ni ó gba àmì ẹ̀yẹ yìí. Ẹ Má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí Calvin Bassey òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Fulham láti nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax ní ọdún 2023. Àtìgbà náà ló dẹ̀ ti ń ṣe dáadáa fún wọn, ó dábí ẹdún rọ̀ bí òwe, ṣùgbọ́n lásìkò yìí ìgbìyànjú rẹ̀ ni wọ́n ti dé ládé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Wọ́n ti fún ní àmì ẹ̀yẹ o agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Chiamaka Nnadozie. Òun ni wọ́n ti sọ di mímọ̀ lásìkò yìí ní pé ẹni yìí òun ni yóò máa pínyà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Paris FC ní orílẹ̀-èdè France, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ ìdágbére ránṣẹ́ sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC láti rí ikọ̀ agbábọ́ọ̀lù Rivers Angels ní ọdún 2025. Chiamaka Nnadozie ló dẹ̀ ti wá ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC yìí níbi tí ó ti gba ife ẹ̀yẹ bíi méjì sí mẹ́ta fún wọn. Òun gan ló jẹ́ aṣọ́lé tó dára jù lásìkò yìí ní ilẹ̀ adúláwọ̀. Ẹ má gbàgbé o, Chiamaka Nnadozie ni wọ́n ti sọ dímọ̀ kó ṣeéṣe o kó máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Everton lórílẹ̀‐èdè England, gẹ́gẹ́ bí yóò ṣe máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC sílẹ̀ ní orílẹ̀-èdè France. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen. Victor Osimhen ní ọ̀rọ̀ rẹ̀ ṣì ń ṣe apá kan jàmọ́ lásìkò yìí, kò tí ì yé àwọn èèyàn níbi tí Victor Osimhen lọ lásìkò yìí. Ẹnìkan tó jẹ́ àgbà ọ̀jẹ̀ akọ̀ròyìn ní orílẹ̀-èdè Bìrìtìkó, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Pati Uruki, ni ó ti sọ ọ̀rọ̀ tuntun lórí bí nǹkan ṣe dé dúró lórí Victor Osimhen. Ó ti sọ di mímọ̀ pé Victor Osimhen àti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ló ṣeéṣe kí ó wáyé o, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé Victor Osimhen ló ti wà ní ojú òpó àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kànrìnkànrìn lórílẹ̀‐èdè àgbáyé ní pé àwọn fẹ́ gbé wọlé. Ní ẹni tí ó wá jẹ́ ògbóǹtarìgì akọ̀ròyìn yìí fi wá fi ohùn léde wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí Victor Osimhen ṣe wà ní ìpele àṣekágbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, òun ṣeéṣe kó jẹ́ wípé inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni yóò máa gbìyànjú láti lọ ní ọwọ́ yìí, gẹ́gẹ́ bí ẹni náà ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Victor Osimhen àti ibi tí ọ̀rọ̀ tún dé dúró. Wọ́n tún ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ọ̀rọ̀ kan lásìkò yìí. Ó dáwọ́, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Italy. Wọ́n ti yàn ó gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún orílẹ̀-èdè Italy, ẹni tí ń ṣe Gennaro Gattuso, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Òun ni wọ́n ti sọ dímọ̀ pé ó ti súnmọ́ bèbè àti máa gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Italy, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbé káàkiri tó tún wáyé láti ọ̀dọ̀ ẹni tó ń ṣe Fabrizio Romano. Romano ló sọ di mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní ní pé gbogbo àdéhùn ni ó máa dàbí wípé ó ti ń wọ̀ ní pẹ̀lú ìgbìmọ̀ ìṣàkóso ti orílẹ̀-èdè Italy láti rí i pé wọ́n gbéṣẹ́ náà lé Gattuso lọ́wọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe dé dúró lásìkò yìí. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò yọrí sí, bóyá àgbàṣẹ́ náà dílẹ̀dílẹ̀ dáadáa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ wò, ẹ jẹ́ kí n máa fi èyí ṣèlọ fún ti àárọ̀ òní. Eléyìí òun ní ó dá lé ọ̀rọ̀ kan èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea ti sọ di mọ̀ pé ẹ wo, a ti mọ àwọn agbábọ́ọ̀lù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tá à ń fi ojú sí lára tá a fẹ́ gbé wọlé o láti wá bá wa dí àlàfo yẹn lẹ́yìn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé wọ́n ti ra Liam Delap, wọ́n ti rà á gẹ́gẹ́ bí wọ́n ṣe gbórí wọlé láti rí ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ló kù fún àwọn láti rà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n fẹ́ ró ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lágbára ní sáà tí ó ń bọ̀. Wọ́n ti wá náwó sí oríṣiríṣi àwọn agbábọ́ọ̀lù márùn-ún, lára wọn láti rí Maguire, Thomas Araujo àti Brett White, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àtúrí Murillo, òun gangan òun náà wà lára àwọn agbábọ́ọ̀lù márùn-ún tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ń tọ́ka sí wípé àwọn fẹ́ gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní sáà tí ó ń bọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣeun, ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ibi tí àárò rèé fún ti ìròyìn láti orí pápá títí di ọjọ́ mìíràn tá tún fi láǹfààní láti mú àkọ́tún abala yìí wá sí ti gbọ̀nyìn. Ẹ wo ìròyìn wà lẹ́ o, kí ló ń ṣẹlẹ̀ gangan lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fẹ́ gbọ́, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, tí n bá dé.
Àwa tẹ̀sù àtúnṣe dísàlẹ̀ kòkò, ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi làwọn ti máa túṣu dísàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, òun ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ó ń sọ, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Olúrẹ̀mí Tinubu, ló ti fi ọjọ́ Ẹtì Friday àná yìí láti ìlú Àbújá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lẹ́yìn odi, tó wà lókè òkun, láti gbìyànjú kó ipa tiwọn nípa ti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó pèpè yìí lásìkò tí àwọn èèyàn kan wá ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ rẹ̀ ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe sọ dímọ̀ pé ìgbìyànjú ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà láti rí pé ìgbé ayé ìrọ̀rùn tó ní ìtumọ̀ ó dé bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, igi kan ò sì lè dágbó ṣe ni òun fi ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lókè òkun lẹ́yìn odi nígbẹ́ gbìyànjú, ẹ̀yin náà ẹ wá sílé kẹ́ wá bá wa kún, kẹ́ wá bá wa fi ọwọ́ sowọ́pọ̀ ká lè ṣe àwọn nǹkan kan nípa ti ohun tó ní ìtumọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé ètò ẹ̀kọ́ ó wà níbẹ̀, ó ṣe pàtàkì, ọ̀nà kan rèé tí ẹ lè fi gbà ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà láti máa rí pé ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀, ó ní ìtumọ̀ dáadáa. Gbogbo ọ̀rọ̀ yìí ló jáde lásìkò tí ìyàwó ààrẹ gba àlejò ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ ilé iṣẹ́ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìlera, Dr. Philip Ozuah, ní ìlú Àbújá. Níbẹ̀ níyàwó ààrẹ ti sọ di mímọ̀ wípé ẹ wo, ẹ̀mí máa gbé fún dókítà yìí, ìyẹn Ozuah, wípé òun náà ó ti ń gbìyànjú láti máa gbórílẹ̀-èdè Nàìjíríà ga níbikíbi tí ó bá wà. Kódà òun náà ń ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà ni òun fi wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí ní pé ẹ gbìyànjú, ẹ lu àwọn ọgbọ́n àti àwọn nǹkan tí ẹ ti lọ kọ́ lókè ọ̀hún, ẹ kó wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká fi mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ni wọ́n sọ eléyìí ní àárọ̀ òní. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn odi, wọ́n ní kẹ́ ẹ máa bọ̀ nílé o láti wá fi ohun tẹ́ ẹ ti lọ kọ́, ohun tẹ́ ẹ ti mọ̀ lọ́hùn-ún ṣe ìgbélárugẹ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní kẹlọ́kà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jáde síta láti wá sọ ní ọjọ́ Ẹtì Friday àná ní pé kò sóhun tó jọ o, wọn kò fún Aisha Yesufu, wọn kò fún ní àmì ẹ̀yẹ kankan gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ti ń gbé káàkiri. Tèmítọ́pẹ́ Àjàyí, olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ètò ìpolongo, ló fi eléyìí lọ́jọ́ Ẹtì Friday níbi tó ti sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ní àwọn èèyàn kan rí ojú àánú ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbà gẹ́gẹ́ bí ààrẹ ṣe fi àwọn àmì ẹ̀yẹ kan èyí tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi dá wọn lọ́lá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn èèyàn kan ti ń gbé kiri o ní pé Aisha Yesufu, ẹni tí kì í ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n ti fún ní àmì ẹ̀yẹ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló wá mú kí Tèmítọ́pẹ́ Àjàyí fi ohùn léde wípé kò sóhun tó jọ o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò fún Aisha Yesufu kankan ní àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ó ṣe fún àwọn èèyàn kan ní ọjọ́ tí a ṣe ìsàmìsí ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn èèyàn tí wọ́n gbé.
Irú eléyìí kiri ní pé kí wọ́n lọ dákẹ́ ẹnu wọn. Gẹ́gẹ́ bí Aisha Yusuf náà ṣe sọ di mọ́, ó ní God forbid, èmi àmì ẹ̀yẹ tí orílẹ̀-èdè Nàìjíríà kò lè ṣẹlẹ̀ láíláí. Ẹ ṣé o fún gbogbo ẹ̀yin tí ẹ ti ń pariwo orúkọ mi káàkiri. Èyí ló tún wá mú kí Tèmítọ́pẹ́ náà fi tiẹ̀ léde lójú òpó abẹ́ ìfò Twitter X wípé kò sóhun tó jọ o, Aisha Yusuf kò sí lára àwọn èèyàn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi àmì ẹ̀yẹ èyí tó ga jù lọ lórílẹ̀‐èdè Nàìjíríà dá lọ́lá ní àárín ọ̀sẹ̀ yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́ka lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn The Nation, níbi tí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, gẹ́gẹ́ bí ó ti ṣe ń fi ọ̀rọ̀ kan léde lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ṣe rí àwọn ẹgbẹ́ òṣèlú tí àárín wọn ò tò, tí àárín wọn ò gún lásìkò yìí, kó lè gún o. Tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀ bu ẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn ò ní rójú ráyè ara wọn rárá. Gẹ́gẹ́ bí Godswill Akpabio ṣe ti sọ di mímọ̀ níbi tí ó ti lọ ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ kan ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti ń sọ di mímọ̀ fún àwọn ẹnìkan nínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn èèyàn bíi gómìnà Ifeanyi ti ìpínlẹ̀ Enugu, Ayọ̀ Fáyọ̀ṣe ti ìpínlẹ̀ Èkìtì, nígbà tí wọ́n wà ní ìkàlẹ̀ níbi ayẹyẹ náà. Níbẹ̀ ni ẹni tí ń ṣe olórí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wo, màá tún fẹ́ dá wa padà sí ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lọ́jọ́ tá a ṣe ìsàmìsí ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé inú òun dùn ó bí àwọn ẹgbẹ́ òṣèlú yìí bí wọ́n ṣe ń kojú làásìgbò lásìkò yìí. Ó dẹ̀ sọ pé òun ò ní bá wọn tún ilé wọn ṣe o, ọwọ́ wọn ló kù sí láti lọ fi ọwọ́ ara wọn tún ìwà ara wọn ṣe. Ẹni tí wọ́n ṣe Akpabio ló tuntun wá dá ọ̀rọ̀ míì sílẹ̀ lásìkò yìí o. Ó ní ẹ wò ó, àwọn ẹni tí wọ́n bá ń bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àsìkò yìí, ẹgbẹ́ wọn kò ní tò, wọn ní lójú ráyè ara wọn, kódà ìṣọ̀kan máa jìnnà sí wọn nítorí wọ́n bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio, òun ni ó sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí àwọn àjọ àgbáláyé kan tí wọ́n sọ fún ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà, Amnesty International Nigeria, ni wọ́n ti ké sí gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣe ojúṣe yín o, ẹ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti máa ṣe ohun tó dàbí ààbò àti bíbu omi rin ẹ̀tọ́ ọmọ ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí àwọn nǹkan ṣe ń jẹyọ lásìkò yìí, bí ìṣòro ètò ààbò àti àwọn nǹkan tí wọ́n fi ní àwọn èèyàn lára lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti wá fi ohùn léde ní pé ẹ wò ó, ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì orílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ wà lọ́wọ́ yín o, ọwọ́ yín ló kù sí láti ṣe ààbò fún ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹni tí ó jẹ́ aṣojú wọn tí ó wá láti ọ̀hún tí orúkọ rẹ̀ jẹ́ Ibrahim Musa, òun ni ó sọ ilé ìdí mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ẹ̀hún tó di àwọn náà lógún òun ni ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn lórílẹ̀-èdè kankan, èyí tó wá kùn ún gbọ̀ngbọ̀n òun ní ti orílẹ̀-èdè Nàìjíríà ni òun fi fi ohùn yìí léde nípẹ́ fún àwọn ènìyàn ní òmìnira láti fi èròǹgbà wọn hàn, ẹ fún àwọn èèyàn lómìnira láti lè sọ ohun tójú wọn rí lásìkò yìí, ẹ má dúnkokò mọ́ wọn nípa ti ẹ̀tọ́ wọn. Bákan náà ni wọ́n mẹ́nuba àwọn akọ̀ròyìn, àwọn ènìyàn tí ó jẹ́ wípé wọ́n ti pa lẹ́nu mọ́ kí wọ́n má sọ ọ̀rọ̀ torí àwọn àgbékalẹ̀ òfin kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àjọ yìí wọ́n sọ̀rọ̀, wọ́n rọ gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣe gbogbo ohun tó bá wà ní.
Ìkáwọ́ yín lórí ètò ààbò fún ẹ̀tọ́ ọmọ ènìyàn àti ìdàgbàsókè àwọn èèyàn wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch òní mo ti láǹfààní láti kà á ní àárọ̀ òní. Òkè, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Goodluck Ebele Jonathan, òun ni ó ti ń sọ̀rọ̀ lásìkò yìí wípé èmi kọ́ o, èmi ò fi ọ̀rọ̀ ètò ìpolongo kankan wípé mò ń bọ̀ lọ́dún 2027, mi ò fi sójú òpó Instagram o, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ṣe fi léde lórúkọ ẹni tí ń ṣe ààrẹ àná Jonathan ń pé ó mà ti kéde rẹ̀ wípé òun náà fẹ́ gbégbá ètò ìdìbò ní ọdún 2027, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Ṣùgbọ́n lásìkò yìí, ẹni tó lọ́rọ̀ gangan, ìyẹn ààrẹ àná Jonathan, ló ti sọ di mímọ̀ pé ẹ wo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ́ o, gbogbo ohun tẹ́ fi ń kọ́ mi lọ́rùn yìí èmi ò mọ̀ nípa rẹ̀ rárá o. Ohun ilé sanmi ó dùn joyè lọ lásìkò yìí, èmi kàn máa ṣe àdúrà ní fún gbogbo àwọn èèyàn tó bá fẹ́ jẹ́ adarí lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí Ọlọ́run máa kún wọn lọ́wọ́ láti lè máa ṣe dáadáa ní orílẹ̀‐èdè Nàìjíríà, àti pé ohun tó jẹ́ òun lógún lásìkò yìí òun ni bí ọjọ́ ọ̀la orílẹ̀‐èdè Nàìjíríà yóò ṣe dára. Goodluck Ebele Jonathan ni ó ti wá sọ dímọ̀ pé èmi kọ́ ó dà wípé àwọn ẹ̀rọ AI tí wọ́n ń lò lásìkò yìí ni wọ́n fi fọ́ ṣe nǹkan wọ̀nyẹn tí ó fi dàbí pé èmi ni mo wà ń bẹ̀ tí mò ń bọwọ́ pẹ̀lú ààrẹ Donald Trump. Ẹ wò ó, eléyìí èmi kọ́ o, èmi ò sì sọ wípé mo fẹ́ jáde fún ètò ìpolongo ní ọdún 2027, gẹ́gẹ́ bí Jonathan ṣe sọ dímọ̀ pé ẹ má dá wọn lóhùn o, èmi kọ́ ni mo fi ọ̀rọ̀ ètò ìpolongo sí ojú òpó Instagram o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wáyé ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ fẹ́ kà á lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú Nyesom Wike. Ẹ rántí Nyesom Wike, alákòóso fún olúùlú lẹ́wà Àbújá, òun ló mà ti fi ohun kan léde, ló ti fi kọlu àwọn ènìyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níbẹ̀ ló ti ń sọ fún wọn wípé ojú wọn fọ́, wọn kò rí nǹkan kan, wípé ṣé wọ́n fẹ́ máa bu ẹnu àtẹ́ lu ọ̀gá òun ni. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ẹ rí àwọn ìdàgbàsókè tó ń dé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí ó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá tó sọ ọ́ nígbà ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, á máa tẹ̀síwájú láti máa fún yín ní blood pressure tí ẹ̀ bá dákẹ́ pẹ̀lú gbogbo ohun tẹ̀ ń sọ lásìkò yìí. As e dey pain them, e dey sweet us. Bí ẹni tí ń ṣe Nyesom Wike ṣe ti ń sọ ọ̀rọ̀ yìí nígbà tí ó gbọ́ wípé àwọn èèyàn kan sọ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ná owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ sórí ibùdó àgbáyé tí wọ́n ṣẹ̀ sí, adúrò owó yẹn ni wọ́n ná, wípé ó dà wípé onínàkúnà ní ìṣèjọba tó wà lórí ipò lásìkò yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wá ta sí Nyesom Wike létí ni ó ti wá fi ohùn léde wípé tó eléyìí lẹ rí, tọ́lọ́run bá fún yín lójú méjèèjì, ẹ lè rí àwọn nǹkan mìíràn èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá tó ti ṣe, tí ẹ bá dẹ̀ rí, á jẹ́ wípé ojú yín ti fọ́ nìyẹn. Gẹ́gẹ́ bí Nyesom Wike ṣe ti sọ di mímọ̀ láti tako àwọn èèyàn kan tí wọ́n bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò ó, Nyesom Wike sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Leadership kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn kí n lọ kó lọ́mọ ohun tí mò ń tà. Tí bá dé, ìròyìn wà lẹ́ o, a máa fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo, Ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi la ó ti máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò ẹgbẹ́ ohun tí ẹ̀ ń tà wá sí apá ọ̀dọ̀ tiwa ń bí. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta kí lẹ́yìn náà ń ṣe. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú amóhùnmáwòrán yín òun ní kẹ́yìn gbà kan sí ẹ̀ka ìpolówó ọjà tiwa láti polówó yín fún gbogbo àgbáńlá ayé. Owó ìdákọ̀mọ́ lásán ni, owó tí ò ṣe ní lẹ́gùn ẹ̀yìn, òun la fi ń bá àwọn ènìyàn polówó ọjà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó dàbẹ́ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbájú ẹ̀ àwọn èèyàn kan tí wọ́n ti àti ọ̀hún rìn wá tí wọ́n wá di wípé wọ́n fẹ́ máa ṣe bẹ́ẹ̀ máa gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ o wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Èkó ní àná ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti rán àwọn Filipinos àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méje ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ti rán wọn lọ sí ẹ̀wọ̀n gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú cyber terrorism gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kọ́ àwọn aráabí lọ́rùn. Wọ́n sì sọ di mímọ̀ pé àjọ EFCC ni wọ́n ṣe agbátẹrù gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kó gbogbo wọn dé ilé ẹjọ́ gíga ní ìlú Ìkòyí ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ẹtì Friday àná yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé orúkọ gbogbo wọn pátápátá ni wọ́n fi léde tó fi mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Chidera Ezechukwu, Favour Oluchukwu, Igoma Ifeanyi, David Okaze, Gbẹ̀ngà Shitu, Solomon Ibrahim Ọlámilékan. Wọ́n ní gbogbo àwọn ilé ìlú jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà láàrin àwọn ará bíyì látàrí pé wọ́n ń lu àwọn èèyàn ní jìbìtì lórí ẹ̀rọ ayélujára, wọ́n sì ń lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí lórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀sùn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ará bíyì wọ́n sọ wípé àwọn kò jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn kan tún sọ wípé àwọn jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kọ́ wọn lọ́rùn yìí. Eléyìí ló fi wá yọrí sí wípé adájọ́ tó jókòó ti ẹjọ́ náà ni ó fi ṣe bẹ́ẹ̀ rán àwọn ẹni wọ̀nyí, ó rán wọn lọ sí ẹ̀wọ̀n lọ́lọ́kọ̀ òjọ̀kan nípele nípele níwọ̀n níwọ̀n bí ìjìyà ẹ̀ṣẹ̀ wọn ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe pọ̀ tó. Adájọ́ Bògórò òun ni ó rán wọn, ó sì ní kí wọ́n lọ sun ìyẹn kankan nínú wọn, ní pé kí wọ́n lọ fi ẹ̀wọ̀n ọdún kan kí wọ́n lọ fi gbára àbí kí wọ́n san ₦1 million. Bákan náà ní pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n pèsè onídùúró gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, wọ́n ti ṣe ìdájọ́ wọn, àwọn àti ọ̀hún rìn wá, àwọn Filipinos àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lù àwọn èèyàn ní jìbìtì lórí ẹ̀rọ ayélujára tí wọ́n tún lọ́wọ́ sí ìgbésùmọ̀mí lórí ẹ̀rọ ayélujára. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Punch kẹ́ lọ láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí. Àwọn ọmọ Abíọ́lá wọ́n tuntun fi ohùn léde o wípé gbèsè tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ bàbá àwọn ìjọ wo ni wọ́n tó fẹ́ san. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú mọ̀lẹ́bí olóògbé Chief Moshood Abiola Kashimawo MKO, òun ni wọ́n ti fi ohùn léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn nínú ìṣèjọba tó wà ní ipò lásìkò yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ ọjọ́ wo lẹ tó fẹ́ sọ ₦45 billion èyí tẹ́ jẹ́ bàbá wa tí ń ṣe MKO Abiola. Ẹ má gbàgbé o, ní àìpẹ́ yìí ní àtẹ̀jáde kan jáde láti ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Jigawa, Sule Lamido. Níbẹ̀ ló Ti sọ di mímọ̀ pé kí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n san gbèsè tí wọ́n jẹ Abíọ́lá fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti lè jẹ́ kí ìdájọ́ òdodo kó ṣe bẹ́ẹ̀ kó lékè. Lamido òun ni ó sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, owó yìí ni ó jẹ́ ₦45 billion tí òun mọ̀ sí wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jẹ MKO Abíọ́lá. Ó sọ ní di mímọ̀ ní ìlú Àbújá níbi tó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, máa jẹ́ olótìtọ́ sí ara mi, gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú ìwé rẹ̀ tó gbé jáde nígbà náà. Ó ní òun rántí nígbà náà tí Muritala Muhammed tó jẹ́ olórí orílẹ̀-èdè nígbà náà ní kí wọ́n tó pa ẹni tí ń ṣe MKO Abiola ní ọdún 1976. Òun àti Abiola àwọn jọ wà papọ̀ ní ìgbà náà ní pé kó tó di pé wọ́n mú Abiola ní ọdún 1994, òun ṣe àbẹ̀wò sí Abiola. Níbẹ̀ ni àwọn ti jọ sọ̀rọ̀ lé orí owó tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń jẹ MKO Abiola. Nígbà náà ni òun ti rò wípé bí Abiola ṣe jáde láyé, ìjọba tó tẹ̀lé yóò bẹ̀rẹ̀ sí ní san owó yìí fún MKO Abiola, ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun, wọn kò san owó yìí o títí di àsìkò yìí ni òun Lamido fi wá jáde wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba tẹ wà nípò lásìkò yìí, àwọn ọmọ Abiola wọn nílò owó bàbá wọn yìí, ẹ san owó yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀. Wọ́n ní kódà ilé-iṣẹ́ kan tí Abiola ṣe àgbékalẹ̀ rẹ̀ nígbà náà ló fi ṣiṣẹ́ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ wá fẹ́ ṣe òun ọ̀fẹ́ san owó Abiola ní ìgbà náà, èyí ni wọ́n fi pa owó náà mọ́wọ́. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí ó gbìyànjú láti san owó yìí. Bákan náà ní ààrẹ ọ̀nà Kakanfò Ìbà Gani Adams tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta òní, òun náà rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ẹ wò ó, ẹ ti gbọ́ kèmí tó gbọ́ o, ní pé ìjọba yín, ìjọba tó wà nílẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti jẹ Abíọ́lá ní owó púpọ̀. Ó wá sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà láti lè rí pé gbogbo ẹ̀ ó ní ìyanjú, ní pé owó náà ni ó yẹ kí wọ́n sọ fún ìdílé Abíọ́lá, ní pé kì í ṣe owó tí wọ́n lè fi sọ pé gbà má bínú nìkan, ohun tó tọ́ sí wọn gangan, kì í ṣe nípa ti àmì ẹ̀yẹ èyí tí ẹ fi ń dá àwọn mọ̀lẹ́bí náà lọ́lá nìkan, ó tún ní gbèsè tó wà nílẹ̀ tó yẹ kẹ́ sọ fún. Ìbà Gani Adams òun náà dá sí ọ̀rọ̀ yẹn ní pé ẹ wo gbogbo ohun tí Abíọ́lá ti ṣe sílẹ̀, ẹ má jẹ́ kó parun láìláì, ẹ sanwó Abíọ́lá o, gẹ́gẹ́ bí àwọn ọmọ rẹ̀ ti ń ṣe ń pariwo lásìkò yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n tún jẹ́ agbésùmọ̀mí o, níbi tí wọ́n ti tún ṣe ìkọlù sí àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Benue. Wọ́n ní àwọn Fúlàní ní o, àwọn darandaran Fúlàní, ó kéré tán wọ́n ní ènìyàn 26 ni wọ́n tún ṣekú pa o níbi ìkọlù tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Mbawa ní ìlú Makurdi, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n mọ̀ sí àwọn Fúlàní ni wọ́n tún ṣe bẹ́ẹ̀, ni wọ́n tún ṣe ìkọlù sí àwọn ará bíyì ní òru láago 12 lọ́jọ́bọ̀ Thursday, tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu ènìyàn 25 tó fi mọ́ obìnrin, ọmọdé àti ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n tún fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn ará bíyì ni wọ́n dé pẹ̀lú ìbọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn kó tó di pé wọ́n wọ ilé onílé láti rí pé ẹnikẹ́ni kò ṣe bẹ́ẹ̀, kò rí kò mórí bọ́ níbi ìkọlù wọn. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù sí ni wọ́n jẹ́ obìnrin tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n pa ní ibi ó ṣe wù wọ́n, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí. Wọ́n wá sọ di mímọ̀ pé ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ìjọba, ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò wá ní ìran rèé? Kò sí ọlọ́pàá tí yóò máa ṣọ́ wa, kò sí àwọn ọmọ ológun tí yóò máa ṣọ́ wa, wọ́n ti fẹ́ pa wá tán ní ìpínlẹ̀ Benue. Nígbà tí wọ́n yóò kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Ìdérí Edet, òun ni ẹni tí ó fìdí rẹ̀ múlẹ̀ pé lótìtọ́ ló wáyé o ní ìpínlẹ̀ Makurdi, ṣùgbọ́n àwa ọlọ́pàá á ti wà ní ìkàlẹ̀ láti rí pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà ó jọba ní agbègbè náà. Ẹ wo àwọn Fúlàní, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ìkọlù sí àwọn èèyàn wọn, wọ́n sì pa wọ́n ní ìfanáfọṣọ. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Vanguard ní àárọ̀.
Òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí àjọ EFCC bí wọ́n ṣe rọ́wọ́ tó ọ̀gá àgbà ilé ìfowópamọ́ kan wípé òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ àwọn náà ń lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Ó lágbára púpọ̀ o. Àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday àná yìí wọ́n àwọn ọ̀gá àgbà ilé ìfowópamọ́ Halima Buba àti Innocent Mbagwu, wọ́n máa mú wọn dé iwájú adájọ́ Emeka ti ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá látàrí pé wọ́n lọ́wọ́ sí ohun tó ní ṣe pẹ̀lú ìwà ìlú jìbìtì nípa iṣẹ́ èyí tí wọ́n yàn láàyò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró lásìkò yìí, wọ́n ní nínú àtẹ̀jáde tí àjọ EFCC tí wọ́n fi léde ni wọ́n fi sọ di mímọ̀ pé ṣe rí àwọn méjèèjì yìí ni wọ́n jẹ́ ọ̀gá ní ilé ìfowópamọ́ kan tí a mọ̀ sí SunTrust Bank Limited. Àwọn méjèèjì yìí ni wọ́n ti fi ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fi kọ́ lọ́nà wípé wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ owó money laundry nípa ti àwọn nǹkan. Wọn ní owó náà sì lọ bí $12 million, $12 million. Òun ni wọ́n pe owó tí àwọn aráabí yìí tí wọ́n lu jìbìtì rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni wọ́n fi gbé wọn dé iwájú ilé ẹjọ́ wo. Nígbà tí wọ́n yóò bí wọ́n lè wọ́n ní àwọn kò jẹ̀bi o pẹ̀lú gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n kà sí àwọn létí yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òkè ẹ bá sọ pé ẹ jẹ̀bi, àwọn ẹ̀rí àrídájú èyí tó tún wà nílẹ̀ ńkọ́, kí ni kí a ṣe ìyẹn sí? Ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, wọ́n ní kí wọ́n lọ gbọ́ onídùúró àwọn èèyàn wọ̀nyí pẹ̀lú ₦100 million, kí wọ́n sì pèsè onídùúró ìyẹn ṣọtí ẹyọ kankan tí ó dàbí irú wọn tí wọ́n ní irú owó yẹn náà ní àpò ìṣúra wọn, gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mọ̀ pé àwọn ẹni yìí kì í ṣe pé wọ́n ti mórí bọ́ o, iṣẹ́ ìwádìí ṣì ń lọ lórí wọn báyìí báyìí, ẹ sì lọ sọ wọ́n sí ọgbà àtúnwàṣe náà lásìkò yìí títí ìgbà tí wọn yóò fi ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa gbígba onídùúró wọn. Bẹ́ẹ̀ ni adájọ́ náà wá sún ẹjọ́ náà sí ọjọ́ 18 oṣù keje ọdún tí a wà yìí láti tẹ̀síwájú nípa ti ẹjọ́ náà. Ẹ fẹ́ kà á, ọwọ́ bà wọ́n o. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ gbọ́ bí ọwọ́ ṣe bá àwọn ọ̀gá àgbà ilé ìfowópamọ́ tí wọ́n lu jìbìtì owó $12 million. A kọlọ́run ṣàánú wa ni. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dáwọ́, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí eléyìí ti dá lórí ọ̀rọ̀ ìjínigbé. Eléyìí ní ṣe pẹ̀lú bí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ṣe rí ọwọ́ tó arákùnrin kan ẹni ọdún 19 tí orúkọ rẹ̀ ń jẹ́ George. Òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó mà ṣe bẹ́ẹ̀, ó ń jí àwọn ènìyàn gbé. Ẹnìkan tó wá jí gbé ó tún ṣekú pa ẹni yìí, gẹ́gẹ́ bí ẹni tí ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra Tochukwu Ikenga ṣe ti sọ di mímọ̀ pé ṣe rí afurasí yìí, òun ni ọwọ́ bà ní agbègbè kan ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé afurasí yìí àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n sì wà lójú ọpọ́n báyìí táwọn wá ni wọ́n na arákùnrin kan dé ojú ikú lẹ́yìn tí wọ́n tún gba owó ìtúsílẹ̀ tán. Ikenga wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lọ́pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n wà ní agbègbè kan, àwọn ni wọ́n gbé iṣẹ́ yìí yọ láti rí pé ọwọ́ ba ẹni yìí, ẹni ọdún 19, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí òun ni ó lẹ̀dí àpò pẹ̀lú àwọn èèyàn rẹ̀ tí wọ́n lọ jí ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Nwora ní ọjọ́ kan nínú oṣù kẹrin ọdún tí a wà yìí ní agbègbè kan ní ìpínlẹ̀ Anambra. Wọn ni wọ́n kàn sí àwọn mọ̀lẹ́bí rẹ̀, wọ́n sì gba owó ìtúsílẹ̀, ṣùgbọ́n níbi tí wọ́n ti nà án ìnàkúnà yìí ló yọrí sí ikú fún ẹni tí wọ́n jí gbé yìí, kó tó di wípé àwọn aráabí wọ́n fẹ́ fi ẹsẹ̀ fẹ́. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọwọ́ bà wọ́n o láti sọ wípé ẹni bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ìròyìn yẹn èyí tí a ti ṣe bẹ́ẹ̀ mo wá sí etí ìgbọ̀nyín. Ẹ má jẹ́ kí n gbàgbé kí n fún yín ní eléyìí ní pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tuntun rí ọwọ́ tó àwọn Fìjìláńtẹ́ méjì látàrí bí wọ́n ṣe ṣèṣì yìnbọn pa ẹni ọdún 17, 17 years old boy, ní ìlú Onitsha, níbi tí wọ́n ti ń gbìyànjú láti mú afurasí kan. Wọ́n sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Ìkẹngà náà ní o. Òun ló sọ dímọ̀ pé ẹ wò ó, ẹni yìí tí wọ́n ṣekú pa yìí, òun ni ó jẹ́ ẹni tí ó rìn sí àsìkò níbi tí wọ́n ti fẹ́ mú afurasí kan. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́ka ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó ní ọ̀ṣun ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀ fi bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ ní o, àjọṣe ní bàjẹ́ níbi làwọn rè mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀. Ẹ fẹ́ fi èròǹgbà yín hàn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti ṣe máa ń rí lọ́pọ̀ ìgbà. Ọdún ní mi kì í ṣe àìmọ̀fólókò, torí wípé ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwé parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.